Bímbọ́ Adémoyè jẹ́ òṣèré àti agbéfíìmù síta lórílẹ̀‐èdè yìí tí a sì bí sí ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 4 oṣù kejì ọdún 1991. Bímbọ́ Adémoyè lọ sí ilé ẹ̀kọ́ girama Mayflower ní Ìkòròdú ní ìlú Èkó, tó sì kẹ́kọ̀ọ́ gboyè Business Administration ní ilé ẹ̀kọ́ gíga Fásitì Covenant. Ní ọdún 2014 ní òṣèré náà bẹ̀rẹ̀ eré ṣíṣe, tó sì ti kópa nínú ọ̀gọ̀rọ̀ fíìmù àgbéléwò bíi Girlfriend, The Family, Getting Over Him, The Backup Wife àti àwọn mìíràn bẹ́ẹ̀. Ní ọdún 2018 ní òṣèré náà gba àmì ẹ̀yẹ obìnrin tó kópa jùlọ nínú eré. Yàtọ̀ sí èyí, Bímbọ́ tún gba àmì ẹ̀yẹ ní ọdún 2019, ọdún 2020, ọdún 2023. Láti bí ọmọ ọdún 2 ní àwọn òbí òṣèré náà ti kọ ara wọn sílẹ̀, tó sì jẹ́ wípé bàbá òṣèré yìí náà ló ṣùgbà rẹ̀ lórí iṣẹ́ ìdárayá èyí tí ó yàn láàyò.
This your bill. Kí ló dé?
You want me to pay for this amount of money for this rubbish? No. Is that what you're telling me? No, call me your manager.
Sorry, let me to ask you, where is the crab? Show me the crab, please.
Is this food that I managed to eat? Is that what you're telling me?
Bẹ́ẹ̀ni burúkú sọ́jọ́. You are crazy. You are very, very crazy. You want, okay, you want to do 419 for what I want beer that.
Madam, you're rude.
Ìbá wẹ̀.
Madam, you're rude.
What? Yeah, I'm not rude. Tí n bá rága bu ẹ.
Bákan náà, ní ọdún 2018 ni wọ́n mú Bímbọ́ Adémoyè àti àwọn mẹ́rin mìíràn fún bí òṣèré tó ń ṣiṣẹ́ takuntakun. Òṣèré náà ti farahàn nínú fíìmù èdè Gẹ̀ẹ́sì àti ti èdè Yorùbá, tí kò sì tún gbẹ̀yìn nínú ṣíṣe àwọn fọ́nrán èyí tó ń panilẹ́rìn lọ́lọ́kanòjọ̀kan. Ní àkókò tí a wà yìí, òṣèré náà ò tí ì so yìgì pẹ̀lú ẹnikẹ́ni.
If I to enter you, mo kò ṣe èrè. You want to come here and do 419. You eat food, you don't want to pay. You are speaking English. Madam say, king, kí ló pè náà? Customer is king. If I should two with you, if I should two with you, kábíyèsí yín, ó máa padà dẹrú ni.
Look.